Oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444, oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún, níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà, torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.
Ẹ̀yin ọ̀yàn tẹ́ ẹ fẹ́ ká bẹ̀rẹ̀ program tẹ́ ẹ ti ń pè wọlé ẹ́. Wàlẹ́ sàlám.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹjọ́ tí bá dé tẹ̀sà, báwo ni ṣe máa dọ́dọ̀ yín?
Ẹ pé ẹ lọ sọ́dọ̀ àwọn ọlọ́kadà yẹn, kẹ wá pé kẹ sọ pé ẹ ń lọ sí Sẹ̀lẹ̀ Bàbọ́lá.
Ẹlẹ́ Bàbọ́lá.
Sẹ̀lẹ̀ Bàbọ́lá.
Ẹlẹ́lẹ́ Bàbọ́lá.
Sẹ̀lẹ̀ Bàbọ́lá, ẹlẹ́lẹ́kọ́ o, Sẹ̀lẹ̀ Bàbọ́lá.
Sẹ̀lẹ̀.
Ẹ Sẹ̀lẹ̀ Bàbọ́lá.
Ok, Sẹ̀lẹ̀ Bàbọ́lá.
Tẹ bá ti débẹ̀, kẹ wo ọ̀kan, ẹ máa rí ilé tó ní storage, ilé tó tẹ máa kọ́kọ́ rí tó ní storage tank lórí. Ẹ máa bọ̀ nílé yẹn, lẹ́gbẹ̀ẹ́ church báyìí ló wà.
Ok sà.
Alhamdulillahi rabbil alamin, summa salatu wa salam ala ashraf sayyidina Muhammad sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin ila yawmal qiyamah. A dúpẹ́ fún Ọlọ́run ọba ẹlẹ́dàá, ọba tó tún ṣàánú wa lónìí, tó jẹ́ kí ojú wa tún rí ọ̀sẹ̀ tuntun tá a tún mú àti mú látànà wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ramadan náà tún ṣe bẹ́ẹ̀, ó kó gba sílé. Òní tílẹ̀ bá ṣú lónìí, Ramadan tọdún yìí á di 19. Tó bá di alẹ́ ọ̀la, á sọ pé àti ń wá Laylatul Qadr, ìyẹn ni pé òru abiyì, òru tọ́lọ́run ti máa ń chèǹjì kádàrá, òru tọ́lọ́run máa ń pa kádàrá dà, òru tí Ọlọ́run ẹlẹ́dàá máa ń sọ lórí burúkú di olóríire. Á sọ pé à ń wà. Ọlọ́run ròyìn oṣù yìí pé òun ó máa sọ màláìkà kalẹ̀. Àwọn màláìkà yìí wọ́n wá máa wá ilé mùsùlùmí kiri, mùsùlùmí tí ó ń ṣe nọ́fìlà, èyí tí ń ka Quran, èyí tí ń bẹ lọ́hùn. Ọlọ́run sọ pé tanazalul malaikatu wa ruhu fiha. Àwọn màláìkà yìí, àwọn rúhù, wọ́n ó máa wà nínú ilé ẹnì kọ̀ọ̀kan, wọ́n máa bọ̀ wá lọ́wọ́. Iya àtàmàtúlá ilẹ̀ fàjẹ́, wọ́n máa wà nínú ilé wa, wọ́n máa tọrọ ọ̀kẹ́ Ọlọ́run fún wa, wọ́n máa tọrọ ọ̀dùnnú fún wa. Iya àtàmàtúlá ilẹ̀ fàjẹ́, títí lọ di ìgbà tí àlùfájàrí máa fi yọ. Á jọ jẹun pẹ̀lú àwọn màláìkà nínú ilé wa ni tá a bá ń jẹ sàárì, tá a bá wá lọ kírun tí wọ́n pe àsọlátù khairu minan naum, tálùfájàrí yọ, ìgbà náà làwọn màláìkà ò tó padà. Bá a bá ń ṣe nọ́fìlà lásìkò yìí, gbogbo ń tà ń sọ pátá àwọn màláìkà ń ṣàmì sí. Àmọ́ àwọn ilé kan wà tí màláìkà ò ní wọ̀ o. Àwọn ilé tí ó ní ajá, tí wọ́n ti ń sin ajá. Mùsùlùmí kì í fi ajá, kì í máa jẹ́ kí ajá máa rìn kiri inú ilé. Ajá tó wà ní compound wa tí máa gbó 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 kì í ṣe ẹ̀tọ́ fún mùsùlùmí, kò dáa fún mùsùlùmí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fajá ṣọ́lé, èèyàn ó kan kéèjì fún ni, èèyàn ó kan kéèjì fún un.
Torí pé tí ajá bá ń gbó tàbájá ń rìn kiri inú ilé, màláíkà ò ní wọrú inú ilé bẹ́ẹ̀. Àwọn ilé tí wọ́n fi àwòrán nǹkan ẹlẹ́mìí tí wọ́n fi kọ́ káàkiri lára ògiri, àwọn màláíkà ò ní wọbẹ̀. Àwọn ilé tí wọ́n fi nǹkan àwòrán kọ́ káàkiri, àwọn màláíkà ò ní wọbẹ̀. Bákan náà ni pé àwọn ilé tó jẹ́ pé obìnrin a máa sórílẹ̀ káàkiri lásìkò tí àwọn màláíkà bá dé, wọn ò ní wọrú inú ilé bẹ́ẹ̀. Tàbí tó ń bọ́ra lẹ̀ hóhò, wọn ò ní wọrú inú ilé bẹ́ẹ̀. Àwọn àwòrán tó bá wà nínú ilé wa, ẹ jẹ́ ká fi nǹkan ká àwa tá a fa àwòrán kọ́lé káàkiri, ẹ jẹ́ ká gbé lẹ̀, ká fi nǹkan bò pamọ́. Bàbá tó wá padà fi sí ara lé, ẹ jẹ́ kí Ramadan lọ. Láti ọ̀la lọ, látàlẹ́ ọ̀la lọ, Lailatul Qadri ti bẹ̀rẹ̀ tá a máa wà. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé tó tọ́ súnà jù, òun ni ká wà ní itikaf, ìkóraró sínú mọ́sálásí. Bàbá sì kóraró náà, ẹ má jẹ́ àsọ itikaf ká má sọ di òṣèlú. Ibẹ̀ láti wá sọ̀rọ̀ ẹ Buhari ó jókòó síbẹ̀, Tinubu ló fà á dìde, ẹ ìgbà náà ni ẹyin Òbí lòun náà tó wá gbé lẹ́sẹ̀. Gbogbo orú nǹkan yẹn nínú itikaf kì í ṣe tó dáa tó. Àwa obìnrin tá a bá ń lọ fún itikaf, ẹ má jẹ́ ká lọ sọbẹ̀ di forum tá a ti máa gbé borùn. Ẹ̀sìn tá a lọ sìn ní ká dojúkọ. Gbogbo àárọ̀ àtọ̀sán àti alẹ́ wa, ẹ jẹ́ á máa fi ka Quran, ká máa fi ṣàdúà. Àtún ní rírú oṣù yìí mọ́ o, ó tún dọdún tó ń bọ̀ o. Ta ló wá lè fọwọ́ sọ̀yà pé òun ó dọdún tó ń bọ̀? Ìtẹ́yẹ bá sì jẹlẹ̀ yóò gbé fò. Èmi kì í ṣe nọ́fìlà tẹ́lẹ̀, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ẹ̀ níwọ̀nba mẹ́wàá tó kù yìí. Oòrùn tó kù lókè, ó sì saṣọ, ó sì tó aṣọ ságbẹ. A sì lè fi mẹ́wàá gbẹ̀yìn, a sì lè fi gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. A sì lè fi mẹ́wàá gbẹ̀yìn yìí, a sì lè fi change kádàrá wa. Ànábì sallallahu alaihi wasallam, mẹ́wàá gbẹ̀yìn yìí kì í fi sùn rárá ni, kì í fi sùn lóru rárá ni. Àsìkò téèyàn fi bẹ lọ́hùn jù, téèyàn lè kúnnú iṣẹ́ olóore, mẹ́wàá gbẹ̀yìn tá a fẹ́ bẹ̀rẹ̀ látàlẹ́ ọ̀la lọ ni. Ẹ jẹ́ ká lékún ní bàdà, wákàtí márùn wa kó pé, tìláwátùlù Kùránì wa ká má fi ṣeré, zikiri wa ká jẹ́ kó pé. Ànábì sallallahu alaihi wasallam ọlọ́lọ́run sọ pé ẹ ṣèrántí mi láàárọ̀ síwájú kóòrùn tó yọ, ẹ ṣèrántí mi nírọ̀lẹ́ síwájú kóòrùn tó wọ̀, láàrin àlàfo méjèèjì máa tó yín lálárànṣe. Ẹni bá ń ṣèrántí Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run máa tóru ẹni bẹ́ẹ̀ lálárànṣe. Ọlọ́run sì sọ pé wà mọ́ zakar ilá ulul albab, kò sẹ́nikẹ́ni tí ó máa ṣèrántí Ọlọ́run àfàwọn tí wọ́n jó nílà káyè èèyàn. Nítorí ẹ jẹ́ ká máa ká lékún ìbádà wa nínú òru mẹ́wàá tó gbẹ̀yìn yìí. Kì í ṣòru táwa máa sọ pé mo fẹ́ jáwé sóbì torí ayé, mo fẹ́ wáyé, torí pé àlè rírú ẹ̀ mọ́. Ó dẹ̀ tún dọdún tó ń bọ̀. Oṣù tá a ṣe díẹ̀ tọ́lọ́run ó sọ di ńlá fún wa ni. Ẹ jẹ́ á páyọ̀ Ọlọ́run níwọ̀nba tó kù yìí. Àwọn ẹ̀ṣẹ̀ tá a sì fi sílẹ̀ ní oṣù yìí, ẹ má jẹ́ á padà sídìí ẹ̀ mọ́. Àwọn ẹ̀ṣẹ̀ tá a bá ti fi sílẹ̀ ní oṣù yìí, ká má tún padà sídìí ẹ̀ mọ́. Àwọn ilé ọtí, ilé aṣẹ́wó, wọ́n mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ básìkò yẹn bá tún ti lọ, àwọn èèyàn bíi tí wọ́n bọ́ ọkọ́ sí wọ́n tún gbé wọ̀. Ẹ jẹ́ ká páyọ̀ Ọlọ́run, ká gbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run, ká lè já sèbùtì ayọ̀. Torí pé Ọlọ́run tó pàṣẹ àwẹ̀, ìgbà tí ó parí àṣẹ yìí, ó ní làálákùn tààtàkùn. Ohun tá a ní ẹgbà yìí o, a ní kẹ́ ẹ gbà torí kẹ́ ẹ lè páyà Ọlọ́run ni. Ìpáyà Ọlọ́run lèyìn ó fi gba àwẹ̀. Ẹ jẹ́ á gbàwẹ̀ bí òfin. Tó a ti ṣí ojú òpó sílẹ̀, ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, ojú òpó ti wà ní ṣíṣí, ojú òpó ti wà ní ṣíṣí sílẹ̀ fún wa. A lè bẹ̀rẹ̀ sí ní máa pè wọlé nísìn. Ẹ jẹ́ kí n tún fi àsìkò yìí sọ fún wa pé ọ̀sẹ̀ kẹrin ẹ̀ là ń bá lọ yìí, tá àti ọ̀sẹ̀ kẹta là ń bá lọ yìí. Ìkẹrin, ọ̀sẹ̀ kìíní ní first 7 days, ọ̀sẹ̀ kejì ní first 15, 14 days, Ọ̀sẹ̀ kẹta òun náà ní first 21 days, ọ̀sẹ̀ kẹta là ń bá lọ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gba ẹ̀bùn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gba ẹ̀bùn látọ̀sẹ̀ kínní tí ẹ tí wàá gbà, ẹ gbàgbé, ẹ má wà mọ́, torí pé a ti kó ẹ̀bùn yẹn padà sí bíbáyìí. Wa aleykum salam, ẹ hold on. Wa aleykum salam, ẹ hold on, ẹ hold on.
Ẹ á sọ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbẹ̀bùn níjọ́ kìíní tá a bẹ̀rẹ̀, ní first week tá a bẹ̀rẹ̀, ẹ gbàgbé, ẹ má wàá gbà mọ́. A ti dá padà sínú ẹ̀bùn bí mo ti ń ké láti 2 weeks ago. Ẹ̀yin tẹ́ ẹ gbà láti ní last 2 weeks náà, bẹ́ẹ̀ bá ti wá lónìí sọ́la, inshallah, ẹ lè rẹ́bùn yín gbà mọ́, á dá padà sínú ẹ̀bùn ni. Ẹ̀yin tẹ́ ẹ gbà ní last week, ọ̀sẹ̀ yìí náà ló mọ, ẹ wá kẹ́ ẹ wá gba ẹ̀bùn yín. Ọlọ́run má ṣàṣe rọrùn. Sàlámà lẹ́kọ̀ọ́ ajá.
Sàlámà lẹ́kọ̀ọ́ sà.
Wa aleykum salam tarakat.
Ẹ á sà.
Kí ló orúkọ yín láti bo? Kí ló orúkọ yín láti bo?
Hello sir.
Yes ma.
Ashiru Kudiat Adédayọ̀.
Ashiru Kudirat Adédayọ̀.
Kudiat Adédayọ̀, yes.
Láti bo mà? Láti bo? Hello.
Láti Iraq.
Láti Iraq. Now, tẹ bá wá gba ẹ̀bùn, ta ló fẹ́ bá yín gbà á?
Àwọn sísítà mi máa bá mi gbà á.
Ok. Ṣé ẹ fẹ́ mẹ́bùn ni? Ẹ fẹ́ gbà, ẹ fẹ́ béèrè béèrè àbí ẹ fẹ́ dáhùn béèrè rádà?
Tọ́lọ̀ bá fún mi lórí ọ̀fẹ́.
Now, Facebook lẹ tí wò wá bí YouTube?
Facebook.
Irú aṣọ wo ni mo wọ̀?
Ah, ẹ wọ blue, ó ní white, ẹ dẹ̀ dé cap.
Mo wọ blue.
Black. Sá, ẹ wọ àǹkárá, ó ní blue.
Ọ̀dà.
Ó dẹ̀ ní white.
Mo tún wá dé cap.
Yes.
Irú cap wo?
Cap yẹn ní black, ó dẹ̀ ní kángọ̀ program yín sà.
Ẹ gẹ̀ẹ́tẹ̀, ẹ gẹ̀ẹ́tẹ̀. Ṣé ti wá follow wa lórí Facebook? Ṣé ti ń follow wa?
Àti mo ti ń follow yín láti ìgbà tí Zenti Timothy ti ṣẹlẹ̀ sà.
Ṣẹlẹ̀, ok. Ẹ̀yin Citadel ni. Now, ìbéèrè àkọ́kọ́ ni, irú yín gan la fẹ́ fún lẹ́bùn, irú yín gan la ń torí ẹ̀ ṣe program yìí. Ìbéèrè àkọ́kọ́ ni, ìbéèrè àkọ́kọ́.
Bẹ́ẹ̀ sà.
Wọ́n ní kẹ́ ẹ dárúkọ ọkùnrin kan àtobìnrin kan tí wọ́n kọ́kọ́ gba Islam.
Ah, Allah.
Ah, a ti fẹ́ béèrè pa níbí yìí. Ah.
Ìyá ah. Ànábì Muhammad sallallahu alaihi wasallam kọ́kọ́ gba Islam sà.
Rárá o. Nínú àwọn ọmọlẹ́yìn Ànábì sàlá, ta ló kọ́ gba Islam lóbìnrin? Ta ló kọ́ gba Islam lóbìnrin? Ta ló kọ́ gba Islam lọ́kùnrin?
Ìyá wa Aishat.
Yọ̀dá aláàánú ìyẹn lọ́kùnrin àbí lóbìnrin?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé lọ́kùnrin ni àbí lóbìnrin ni ìyá wa Aishat kọ́kọ́ gbà?
Lóbìnrin sà.
Lóbìnrin, ok. Ọkùnrin ńkọ́?
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló kọ́kọ́ gba Islam.
Lọ́kùnrin. Esma, mo fi tayọ̀tayọ̀ sọ fún yín pé ẹ ṣì. Bóyá kẹ́ tó lọ ronú sí mà. A sì lódindi 10 days lórí program yìí. Bóyá kẹ́ tó lọ ronú sí mà. Assalamu alaikum.
Wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam tarakat.
Ẹ kú àtàárọ̀
Ẹ rọra o.
Náà sà. Abdulwahab ní sọ̀rọ̀ láti Ìlọrin.
Láti Ìlọrin.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin Ìlọrin nu. Ẹ lẹ́fà.
Sà.
Mo lẹ́yìn Ìlọrin nu.
Anakumullah.
Ẹ lẹ́fà. Ẹ lẹ́fà.
Naam.
Mo ń kí yín ni mo ní ẹ lẹ́fà.
Àwa nu sà, àwa nu sà.
Tọ́ ẹ lẹ́ o. Ṣé ẹ wà ṣé ẹ fẹ́ gbà béèrè wa báyìí ni?
Sá, bẹ́ẹ̀ ni, mo fẹ́ gbà béèrè ni.
Kó ẹ sí ìṣòwòkọ yín fún wa.
Abdulwahab Asharani ní sọ̀rọ̀ láti Ìlọrin sà.
Abdulwahab Asharani.
Bẹ́ẹ̀ ni.
Ẹni mẹ́wàá tó dúró nípò ẹnìkan.
Ànàkùn ẹ dákun.
Ẹ mọ̀ tún mọ orúkọ yín ni Asharani.
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ le gan o.
Ẹ sà.
Ẹ ṣe kú máa jẹ́ Alfain.
Sà.
Ẹ ṣe kú máa jẹ́ Alfain.
Ìgbọ́ yín sà.
Ọlọ́run ó yọ́nú sí a. Ṣé Facebook lẹ ti ń wò wá bí YouTube?
Naam.
Facebook lẹ ti ń wò wá bí YouTube?
Facebook ni o, Facebook ni sà.
Facebook ni. Ṣé ti wá follow wa ń bẹ̀?
Mi ò tí kọ́ ní ilé Facebook o.
Àní ṣé ti follow wa, ṣé ti follow wa?
Bẹ́ẹ̀ ni, mo ti follow yín, mo ti follow yín sà.
Kí ni orúkọ tẹ́ ń lò lórí Facebook? Network yẹn ti ń cut. Hello? Ah, network yẹn ti reconnect ló ń kọ. Reconnecting. Hello?
Assalamu alaikum.
Wa alaikum salam tó rakat.
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ṣètò.
Sir. Hello, sir.
Mo ń dá yín lóhùn. Ta ni ká ta ló fẹ́, ta ló pè wá nù yín báyìí? Ṣọkùnrin ní àbóbìnrin? Ọkùnrin ló pè wá ní àbóbìnrin?
Sir.
Èwo ni ká attend sínú yín? Ọkùnrin ló ṣe sàlámà lẹ́kùn ohun
Àtẹ̀kọ́ láti Ìkọ̀tún.
Ní tí mò ń bí yín léèrè kọ́ yẹn. Obìnrin ló ṣe sàlámà lẹ́kùn, ọkùnrin la tún gbóhùn ẹ̀ yìí. Èwo ló fẹ́ ṣe, èwo ló fẹ́ dáhùn nù yín?
Èmi ń ṣe nǹkan lọ́wọ́ ní ajé àmì ló ń tíra ẹ̀.
Kí lorúkọ yín láti bo?
Hello, sir.
Kí lorúkọ yín láti bo?
Mudasir lorúkọ mi, Mudasir Abdulgani láti Èkó sà, Ìkọ̀tún.
Mudasir Abdulgani láti Èkó, láti Kọ̀tún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Facebook lẹ ti ń wò wá bí YouTube?
Orí YouTube la ti ń wò yín sà.
Ẹ̀ ń wò wá live báyìí?
Gbà ń wò yín live sà.
Irú aṣọ wo mo wọ̀?
Ẹ wọ polo, Ankara àti fìlà. Fìlà face cap ẹ máa ń wọ̀ sí ibi iṣẹ́ yín.
Ok. Kí ni mo tún ṣe yìí?
Hello sà.
Kí ni mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ni mo ń ṣe yìí?
Kí ni ò gbé wá?
Tẹ́rí pé lọ́nà ń pa. Kí ni mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
WhatsApp number la fi ń pè yín sà, WhatsApp number la fi ń pè yín.
Salamu alaikum. Salamu alaikum.
Hello.
Àwọn eléyìí ò tí prepare. Ìlọrin.
Assalamu alaikum.
Wa alaikum salam. Kì í mọ̀ sẹ́jọ́ mi, kí ni lọ́mọ̀ kọ́ọ̀tì lẹ́ẹ̀kan?
Èmi ò mọ tó ṣe network yẹn ni ó já.
Ẹ ẹ náà mo sọ ìmọ̀ ní èmi kọ́ mo kọ́ọ̀tì rẹ̀, kí ni ló ṣe báwùn?
Bẹ́ẹ̀ ni, network ní sà, bẹ́ẹ̀ ni network ní sà.
Now, níbo lẹ YouTube lẹ tí wò wá bí Facebook?
Facebook mo ti wò yín sà.
Kí ni Facebook account yín, ṣe ti follow wa?
Bẹ́ẹ̀ ni, mo ti follow yín. Abdul Eri Al-Khalifa Abdulwahab Asharani.
Ẹlẹ́rìí Khalifa.
Sà.
Mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ sọ.
Mo ní ẹ máa rórúkọ mi ń bẹ́ẹ̀, mo ti follow yín sà.
Kí ló kọ tẹ́ ń jẹun tẹ́ ẹ jẹ́ ní orí Facebook?
Al-Khalifa Abdulwahab Asharani.
Tọ́ ẹ bá mi check Al-Khalifa Abdulwahab Asharani. Now, ìbéèrè yín ni.
Naam.
Ìbéèrè yẹn sọ pé ẹ dárúkọ ọkùnrin kan àti obìnrin kan tó kọ́ gba Islam.
Orúkọ ọkùnrin kan àti obìnrin kan tó kọ́kọ́ gba Islam.
Bẹ́ẹ̀ni, kí lorúkọ ọkùnrin àtobìnrin?
Khadija òun lóbìnrin tó kọ́kọ́ gba Islam.
Naam. Naam.
Àti Sayyidina Ali òun ni ọkùnrin tó kọ́kọ́ gba Islam.
Allahu Akbar, rọ́dí Allahu anhu. Ẹ̀sà ẹ̀ṣì sà.
Allahu Akbar.
Alẹ́ ẹ̀ṣì.
Sá.
Ẹ̀ṣì ni.
Ah.
Bẹ́ẹ̀ni.
Sá Abubakar ni.
Ẹ̀ṣẹ̀ á ní Sayyidina Ali.
Sá.
Sayyidina Ali lẹ pè tẹ́lẹ̀, ẹ sọ pé Abubakar.
Mo ṣe mistake ni, ọmọ kékeré ni mo pè é, dákun.
Ọmọ kékeré lẹ pè.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n ní Sayyidina Ali lọmọ kékeré tó kọ́kọ́ gba Islam.
Ọkùnrin tó kọ́ gba Islam ni mò ń bá yín sọ, ọkùnrin tó kọ́kọ́ gba Islam.
Na Abubakar, Sayyidina Abubakar ni sà.
Náà ó dà, ẹ gbà á. Ìbéèrè kejì.
Sà.
Ẹ change padà sí náà NEPA. Ìbéèrè kejì ní.
Sà.
Ìbéèrè kejì nìyí o, ìbéèrè kejì rèé. Ṣé ń gbọ́ mi?
Sà.
Ẹ wo wàhálà má yìí ò ti pọ̀ jù o. Ṣé kí n pa fóònù àfà?
Mo ń gbọ́.
Ẹ fara balẹ̀, ẹ máa fi ẹ fara yín balẹ̀, ẹ máa fara balẹ̀. Ẹ change sí NEPA sẹ́. Now ìbéèrè yìí kejì níṣẹ́ ti rẹ́dì?
Bẹ́ẹ̀ ni sà, mo ti rẹ́dì.
Now wọ́n ní taba dáràn kọ̀bùlí àti bàdí, kọ́bùlà sálàm àti bàdà sálàm, wọ́n ní báwo la ṣe lè dáràn ẹ̀, kí ni tó lè ṣẹlẹ̀ tá a fi mọ̀ pé kọ́bùlà sálàm la dáràn yìí àbí bàdà sálàm la dáràn yìí, kí ni ìtumọ̀ ẹ̀?
Kò yé mi sà, ẹ dákun má bínú.
Kò yé yín béèrè tí mo béèrè yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lè yóò ṣe lórí irun tẹ́ fi mọ̀ pé kọ́bùlà sálàm ni mo dáràn ẹ̀, tí Yorùbá pè ní kọ́bùlì? Kí lè yóò ṣe lórí irun téèyàn fi mọ̀ pé bàdà sálàm ni mo dáràn ẹ̀, tí Yorùbá pè ní bàdì?
Ok sà.
Kò tún yé yín bẹ́ẹ̀?
Yes sà. Bẹ́ẹ̀ ni sà, ok.
Ó ti yé yín báyìí?
Bẹ́ẹ̀ ni, ó yé mi sà.
Ẹ ó yá, mò ń gbọ́.
Náà tíyẹn bá tíyẹn sùjúdù kọ̀bùlí òun. Naam. Hello.
Ọkùnrin yóò ní ìbéèrè dáhùn. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam tó àkà. Ẹ káàárọ̀.
Àfọlábí ló pè láti Àjà, ẹlẹ́kẹrin èyí ló kàn.
Ẹ wo kọ́ọ̀bù ṣe ń jára wọn àmàrógò. Now láti bo?
Àjà Àfọlábí.
Láti Àjà Afọlábí kí ni?
Olúṣoṣùn.
Ẹ ní Muslim name rárá ni?
Ok, Mọ̀súrù Dín.
Mọ̀súrù kí ni?
Afọlábí Olúṣoṣùn láti Àjà.
Mọ̀súrù Afọlábí Olúṣosùn láti Àjà. Ṣé bó ṣe wà ní ID card yín nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Now ẹ orí Facebook lẹ tí ń wò wá bí YouTube?
Orí Facebook.
Facebook. Kí ni mò ń ṣe lọ́wọ́ yìí? Kí ni mò ń ṣe yìí?
Àfẹ́ náà mo fi ń pè o.
Fóònù yẹn náà lẹ fi ń pè.
Bẹ́ẹ̀ni sà.
Kẹ́ ẹ tó pè wọlé, irú aṣọ wo mo wọ̀?
Ẹ wọ àǹkárá short sleeve, ẹ̀dẹ̀ ló face cap bàbá gbàgede wọn.
Ṣé ti á follow wa lórí Facebook yẹn?
Àti pẹ́tipẹ́ látàyè Yorùbá Nation.
Àtàyé alálùmọ́lẹ̀, látàyé alálùmọ́lẹ̀.
Àti pẹ́tipẹ́.
Láti 1820 gbà yẹn.
Wàláì.
Ẹ sọ slang kan tí bàbá gbàgede mọ́ máa ń sọ tó bá fẹ́ bẹ̀rẹ̀ ètò, tó bá jẹ́ òtọ́lẹ̀ tí wò mí tipẹ́tipẹ́. Àfáàb sọ̀bù, ẹ bá gbọ́, àfáàb sọ̀bùrù lẹ́ ń wò lórí prógrámù yìí. Bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ wo bàbá gbàgede ìmọ̀, kí ni slang kan wà tó kọ́mọ̀ táwọn èèyàn mọ bàbá gbàgede mọ̀ sí? Ọ̀là, ṣé kí n bẹ̀rẹ̀? Ṣé kí n bẹ̀rẹ̀? Ẹ wá nǹkan fìdílé tàbí.
Kẹfìdílé kan. Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́.
Ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́. Now, kí ni Facebook account yìí yẹn?
Ẹ̀rọ tó ní. Àfọlábí Olúṣoṣùn.
Lẹ̀ ń jẹ́ lórí Facebook?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá wa check ẹ̀yin tẹ́ check ẹ̀. Now, ìbéèrè àkọ́kọ́ nì. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sà.
Ìbéèrè àkọ́kọ́ sọ pé kí ni orúkọ àwọn obìnrin méjì tí wọ́n fún ànábì Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n fún lọ́mú, tó tọ́jú ẹ̀ kékeré?
Àlewọ́sì Ṣàdíà àti Suweba.
Ẹ ṣeun jàre, ẹ̀yin ń wo prógráàmù yìí lóòótọ́, tó rá ti béèrè béèrè béèrè, àwọn èèyàn tún ṣì, àwọn èèyàn tún ṣì ní.
Bàbá ẹlẹ́kẹ̀rin mi ní ẹlẹ́kẹ̀rin mi ló gba àbò láti jẹ́ mẹ́ta lóṣù lẹ́kẹ̀ta ẹlẹ́kẹ̀rin mi.
Ẹlẹ́kẹ̀rin tẹ́ gbé wọlé nì, ẹ wá gbẹ̀bù rárá.
Àgbà.
Ẹ dẹ̀ máa gbẹ̀bù lẹ́nìí, ẹ ṣàmì.
Àmín inshallah.
Ìbéèrè tó simple màbí yín léèrè. Ìbéèrè kejì rèé. Wọ́n ní ọmọ mélòó ló gbẹ̀yìn ànábì sallallahu alaihi wasallam? Ọmọ mélòó ló gbẹ̀yìn ànábì sallallahu alaihi wasallam?
Khadija.
Ló gbẹ̀yìn ànábì nínú àwọn ọmọ ẹ̀, ọmọ mélòó ló gbẹ̀yìn ẹ̀ ni mo ní kẹ́ ẹ sọ, ọmọ mélòó? Ṣé kinní yóò tún ní lọ lé ní báyìí? Àbí irú program wo wá lè léyìí náà? Àbí ah, eléyìí ga o látòdìdí àjà. Ah, ẹ bẹ́ẹ̀ wọ lọ́hùn báyìí, ẹ kọ́lẹ̀ ni mo ti béèrè láìmọye ìgbà bíi ọmọ kífù.
Fatima.
Àti ta ni? Ṣe rí, ẹ̀yin lẹ́ complicate issue. Ọmọ mélòó ni mo bí yín? Ah, ẹni mẹ́jọ ni o, ọmọ 10 ni o, ọmọ kìíní kan ni ó ti tán. Torí pé ti dárúkọ Fatima yẹn, máa fún yín. Ọmọ kan péré ló gbẹ̀yìn ànábì sallallahu alaihi wasallam nínú ọmọ méje, mẹ́fà kú lójú ayé ẹ̀. Kò dẹ̀ torí ẹ̀ fi Islam lẹ̀, kò torí ẹ̀ lọ ṣẹbọ, kò torí ẹ̀ lọ gbẹ́bọ pé ẹ̀kọ́ ọmọ mi yé kú mọ́ o. Ẹ̀kọ́ ńlá ló yẹ kó jẹ́ fún gbogbo àwa Muslim. Ọlọ́run ọba ó máa ń gbé bó ti ń ṣe dé, àní rí kú ọmọ lágbára Ọlọ́run, kú ọmọ ò dá lára. Ẹni tí ọmọ bá ti kú fún rí, á mọ ohun tójú ànábì sallallahu alaihi wasallam rí. Mẹ́fà nínú méje ọmọ ẹ̀ lọ́lọ́run pa lójú ayé ẹ̀, Fatima nìkan ló gbẹ̀yìn ẹ̀. Náà wọ́n wá ní Fatima yẹn, wọ́n ní kí lorúkọ ọkọ ẹ̀. Tẹ́lí tẹ́ bá ti gba ilé yìí, tẹ́ bá ti gba ilé yìí, gbogbo ẹ̀bùnjọ́ mẹ́rin tẹ́ ẹ̀ ti gbà yẹn, màá wá kó fún yín papọ̀. Kí lorúkọ ọkọ Fatima yẹn? Ah, ooo ooo, bàbá gbàgede ṣe burú báyìí. Ẹ̀ ah, ooo, ìkà ni bàbá yìí o. Kí ló ń ṣe máa yìí nà?
Ìkàkọ́.
Ọ̀yà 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 ọ̀yà, ẹni pé mo dìdí devote time fún yín ni. Rájá lómi màá ti kọ́ ọ̀tẹ̀. Àkọ́kọ́ náà, ó ti pẹ́ tẹ́ tí tẹ̀lé wa bọ̀, kì í ṣe oṣù alápọ̀nlé ló gbẹ̀yìn dé. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ tún jẹ́ni tó ti pè lẹ́ẹ̀mẹrin tọ̀ntọ̀n.
Ali.
Ẹni ẹ.
Ali, Ali.
Takbir.
Allahu Akbar.
Allahu Akbar. Ẹ mú lẹ́nìí, ó fẹ́ lọ yá mú. Ọwọ́ yìí tó lẹ́nìí, Ọlọ́run ṣeun. Ọwọ́ yìí
Sọ́nà pé Buhari ẹ̀mẹ́ta ló lulẹ̀, ẹlẹ́kẹ̀rin ó mú.
Ó mú ó ṣe kíní lulẹ̀, ó ṣe kejì lulẹ̀, ó ṣe kẹta ó lulẹ̀, ó wá jẹ́ lẹ́ẹ̀kẹrin ló bá mú. Lèmi ló kàn. Ẹ ti sọ pé mi ló kàn lóòótọ́, ẹ ti sọ bẹ́ẹ̀ náà pé mi ló kàn.
Fún mi jẹ́ ẹ̀ náà nìyẹn.
Yes, màá fún yín ní odidi ráìsì kan, ẹ gba ráìsì kan.
Allahu Akbar.
Ẹ máa, nítorí pé mo ti promise yín, màá fún yín ní pálí mímí instant noodles kan.
Allahu Akbar.
Màá fún yín ní aṣọ ọdún, màá fún yín méjì.
Allahu Akbar.
Màá fún yín sẹ̀mó náà méjì.
Allahu Akbar. Jazakumullahu
Kí mo tún máa fún yín náà? Màá tún fún yín ní tíì kan àti míìkì kan.
Allahu Akbar.
Kẹ́ ẹ wá gba oyin méjì sí.
Alhamdulillah.
Oyin yẹn láti ọ̀dọ̀ Katra Honey. Ẹ wá gba oyin méjì sí látọ̀dọ̀ Katra Honey. Aṣọ yẹn láti ọ̀dọ̀ látọ̀dọ̀ ya wa, màmá wa láti London, Alájà Mọ̀wó láti London ni wọ́n fún yín.
Allahu Akbar.
Now, tẹ́ ẹ bá ń bọ̀, kẹ́ má ID card yín dání o.
Okay, sir.
Now, salamu alaikum. Mo ti sọ pé gbogbo nǹkan tí mi ò fún tẹ́lẹ̀ máa fún papọ̀. Yá, a ní àwọn tí wọ́n fẹ́ gba ẹ̀bùn nílé, a ní wọn ní bíbáyìí nínú ilé ń bí. Ẹ jọ, tẹ́ bá ti kó ẹ̀bùn wọn síta, ẹ máa bá wọn, ẹ máa bá pè wọ́n sórí àga ní kọ̀ọ̀kan. Ṣé ẹ tún fíláàṣì nọ́mbà yìí ní báyìí? Ó ga ọ. Salamu alaikum. Wa alaikum salam tarakat. Wa alaikum salam tarakat. Mo ń dá yín lóhùn. Wa alaikum salam. Orúkọ yín ni? Orúkọ yín ni? Sulaimon Abula.
Abdullahi, Abdullahi.
Ok, Sulaimon Abdullahi láti Ṣàgámù. Láti Ṣàgámù náà. Facebook lẹ tí wò wá bí YouTube?
YouTube ni sà.
YouTube ni.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ni, bọ̀ fóònù tí mo fún yìí náà mo
Lẹ fi ń pè, ó ti yé mi, mo understand. Irú aṣọ rúwo mo wọ̀?
Àǹkárá oníkàlàkì lẹ́wọ̀. Ẹ ṣe kángọ̀ yín sà.
Ó ní kàlàkìnì, mo wá dé kángọ̀ sí. Ṣé kángọ̀ lélẹ́yìí?
Bẹ́ẹ̀ni sà.
Kángọ̀ kan ló ń pè.
Ẹ ẹ káàpù náà yẹn pé kángọ̀ sà.
Face cap ni kángọ̀, yàtọ̀ sí face cap. Ẹ́ tẹ́yìn boys Monday yìí, ṣé mi èwá ṣe boys ni? Ṣé mi èsì inú boys ni?
Bàbá bàbá wa lè jẹ́ sà.
Ah, ọmọ 51 years ní bàbá, ẹ máa tọ́ra yín.
Ẹ bí mi lọ́kọ̀ sà.
So ibo lẹ́lẹ́ tí ń pè? Ṣe ti get orúkọ wọn?
Ṣàgámù, Ṣàgámù, Ṣàgámù.
Láti Ṣàgámù. Ṣe ti get orúkọ wọn? Ẹni lórí Facebook lẹ tí wò wá bí YouTube?
YouTube.
YouTube. Ṣe ti subscribe fún wa?
Láti 2020, látàyè bàbá gbàgede, látàyè gbàgede mọ̀.
Ee ee ah ah.
Kódà ní sùn ìdí ìtọ́ bàbá àti ìdí bàbá gbàgede mọ̀, mo lè sọ.
Ee.
Ọmọ dáadáa ni.
Eba eba, àwọn nu. Oya, tẹ́ẹ̀bà sọ́sìrì ń ẹjọ́ dìgbà tẹ́ bá gbà béèrè tán. Oya o, yà. Ìbéèrè àkọ́kọ́ ní, ìbéèrè àkọ́kọ́, ó ní ara àwọn nǹkan tá a ti ń béèrè tẹ́lẹ̀ náà ni, kí ni nǹkan tí ó lè ṣẹlẹ̀ síyàn lórí irun tá a fi sọ pé ó ti dáràn kọ̀bùlí? Kí ló lè ṣẹlẹ̀ síyàn lórí irun tá a fi sọ pé ó ti dáràn bàdí? Ó yá.
Tá a bá lékún òun, njó sínú òun bá ń di lọ́wọ́, tá a bá fi kún un, ìyẹn ní kọ̀bùdí.
Ẹ tá a bá lékún irun, ó ní kọ̀bùlí.
Bẹ́ẹ̀ni sà.
Ó ní kọ̀bùlí.
Ládàrá kọ̀bùdí.
Mo ń gbọ́.
Tá a bá dé òkú, ìyẹn ní ládàrá bàdí.
Ẹ sà, ẹ farabalẹ̀ sí sà.
Yes sà.
Ẹ ṣí. Bóyá kẹ́ ẹ ronú sí ẹ kú ti mọ̀ pé options méjì náà ni.
Hello sà.
Mo ń gbọ́ yín.
Ká pé ìrún tá à ń kí, ká pé à ń kí súrì lọ́wọ́. Ó yẹ ká ké ó jẹ́jẹ́ ni, àwa ké ó jákè. Kọ̀bùdí nìyẹn sà.
Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ń gbà ta ẹ fúnra yín lẹ gbéra yín lọ fá lẹ gbéra yín lọ di fi kí o ńgbà tẹ bá ó yẹ kẹ́ ó yẹ ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Yes sà.
Mo ti rí pé ó ní mímọ̀ nìyí, á sì jọ ṣàlàyé ìmọ̀ èmi náà tiẹ̀ mọ̀ nǹkan kan. Nígbà tá a kí zúrì lọ́wọ́, ó yẹ ká kí sínú, àwa ké sókè. Kí ló ọ̀rọ̀ wo la dá yẹn?
Kọ̀bùdí nìyẹn torí pé a ti lékún ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ó yẹ ká ké sókè, táwa ké jẹ́jẹ́, kí la dáràn yẹn?
A dínkù nìyẹn.
Àdínkù ni.
Ọ̀dà bá a dínkù náà ni kọ̀bùdí nìyẹn. No, kọ̀bùdí ẹ̀sà. Kọ̀bùdí náà ní báyà bíi pé ẹ̀ lọ́sà.
Mò ń gbọ́ yín.
Kọ̀bùdí náà nìyẹn, ṣùgbọ́n báyà pé ó yẹ ká jókòó ká ṣe àtàyà. Àwọn àti ìdè orí rákàlẹ̀ kejì tá a ti ṣe àtàyà tó a ti dé òkú yẹn.
Àfa, sàlámà sàlámà lè. Ó dẹ̀ wù mí kí n fún yín lẹ́bùn torí ẹ ti ń bá mi bọ̀ tipẹ́. Ẹ padà lọ. Mo promise yín, nǹkan tí mi kì í ṣe máa ṣe torí yín. Ẹ padà lọ sísìn, kẹ́ lọ gbá research lé lórí, kẹ́ ẹ tún padà pè wọlé. Mi ò fún yín ní mi, mi ò fún yín ní mi, mo fún yín chance pé kẹ́ ẹ pè padà lénìí. Tí n bá ti gbóhùn yín tó jẹ́ yín ni, Ẹ̀yin ẹ sá sọ fún mi, ẹ sá fún mi ní sign kan tí màá fi mọ̀ pé ẹ̀yin ni. Máa gbà yín láyè, ṣẹ́ gbọ́? Mo tiẹ̀ ti kọ nọ́mbà yín lẹ̀. Salamu alaikum. Now, nílé a ti láwọn àlejò kan bí, àwọn tí wọ́n ti gba ẹ̀bùn, wọ́n ti wà lórí ìjókòó. Kí lorúkọ yín? Kí ni wọ́n fún yín? Láti bolẹ̀ tí wá? Ẹ sọ fún ara lé.
Orúkọ, Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wọ́n sọ, ẹ máa wo kámẹ́rà.
Orúkọ mi ni Kazeem Asifat Adédèjì.
Ok, ẹ̀yin ní Asifat.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ lẹ́kṣọ̀ mi lánàá, ó ti yé mi. Lọ́jọ́ Sátọ̀dé ni mò ń gbọ́.
Mo wá láti Ayétòrò ni mo ti ń school, so àti ìbẹ̀rẹ̀ ni mo ti wá. Láti Ìwó àti Ìwó, Ọ̀ṣun State gẹ́gẹ́ ni Mo ti wá.
lẹ ti wá. Ṣùgbọ́n student ní Láyétòrò.
Ní Ayétòrò.
Inú mi dùn, inú mi dùn, ẹ̀yin student Ayétòrò tẹ́ ẹ̀ ń pè wọlé.
So, wọ́n fún mi ní, mo pè, wọ́n dẹ̀ fún mi ní ẹ̀bùn, wọ́n fún mi ní sẹ̀mó méjì, spag mẹ́rin, ọ̀fadà rice láti
Spag mẹ́rin, tó pé mẹ́rin bẹ́ẹ̀?
Ẹ̀, tó pé mẹ́rin.
Ok.
Àtọ̀fadà rice láti iléeṣẹ́ Masol Food Hub àti epo. Àṣàdúrà fún àwọn tó fún wa ní.
Àwọn fún yín spices sí kẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀ ni. Àìwá gba spices kan, ẹ bá mú spices kan sí fún wọn, kọ́bẹ̀ kúkú pé gan. Ibẹ̀ ti fún wọn lépo, ata ló kù kẹ̀dẹ̀ ẹ kàn máa lọ ra ata ni. Ẹni tó fún yín ní ráìsì ọ̀fadà yẹn, Masol Food Hubs látẹ̀kọ́, wọ́n ń ta àpò àpò ráìsì, àpò àpò ọ̀fadà. Ọ̀fadà làwọn bẹ́sìlì àti ìgbín. Tẹ bá fẹ́ ra ìgbín, èyí tó ti yan, èyí tó ti preserve, wọ́n ń gbé lọ lóyìnbó, wọ́n ń ta láàrin Nàìjíríà náà. Ẹ lè pe nọ́mbà wọn, nọ́mbà wọn wà lára ẹ̀. Then ọ̀fadà tí wọn ò ní ìdí pẹ́ ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣa òkúta, wọ́n ní machine tó fi ń yọ òkúta yẹn kúrò. Wọ́n ń tà lápòlápò, size àpò tẹ bá fẹ́ ni. This is the smallest àpò tó ní 1 kg, ó ní the smallest. Wọ́n ní 50 kg, wọ́n ní 25, wọ́n ní iye tẹ bá ti fẹ́. So as a student, tẹ bá fẹ́, tẹ bá need them, you can contact them. Then spices ta fún yín yẹn, Tauba Spices ni wọ́n jẹ́ láti ìlú Ìwó. You can call them. Ẹ fi sọ́bẹ̀ lẹ́nu, ẹ̀rí bóyá máa rí Ìwó náà wà.
Ìlú mi náà nìyẹn.
Ẹ̀ àwọn tiẹ̀ da, tẹ́ ẹ bá ti délé, ẹ sá pè wọ́n. Tauba Spices, Ìwó ni wọ́n ti ń ṣe, ibẹ̀ náà ni wọ́n bèsì. Àwọn ni wọ́n fún wa ní Tauba Spices. Nísìnyí kí wọ́n máa lo àwọn kìíní tẹ́ máa ń lò fi sọ́bẹ̀ tó máa ń ba ẹ̀jẹ̀ jẹ́ yẹn. Eléyìí, oríṣiríṣi oògùn ló wà ń bẹ̀. Gbogbo nǹkan tó kù, BGI TV ló fún yín. Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún yín lẹ́bùn.
Dúpẹ́ lọ́wọ́ Masol Food Hub. Ọlọ́run jẹ́ kí iléeṣẹ́ wọn máa òkè.
Àmín.
Ọlọ́run ní mú wọn wálẹ̀ láíláí.
Àmín.
A ṣàdúrà fún Tauba Mama Sport Spice. Ọlọ́run jẹ́ kí iléeṣẹ́ wọn máa òkè.
Àmín.
A ṣàdúrà fún BGI TV. Ọlọ́run ní jẹ́ kí ẹ wálẹ̀ láíláí.
Àmín.
Ìwọ́n tẹ́ ẹ fẹ́ sí dáadáa, Ọlọ́run máa bá ń ṣe fún La hawla wala quwwata
Àmín. illa billahi. Jazakallah.
Àmín.
Now, àtúnṣe ìléyàn mi àbí? Ọ̀yá, ẹlòmíì náà máa bọ̀. Ẹ bá ti má pò dání.
Ẹgbẹ́ bá kò dání.
Bá a ti máa ń ṣe ní BGI nìyẹn, a máa ń fẹ́ káwọn èèyàn fi àpò kó ẹ̀bùn lọ lé ni. Now, ẹ kó sọ́wọ́, ẹ máa kó sọ́wọ́ ni. Ẹ kó àwọn ẹ̀bùn yẹn sọ́wọ́ kan, ẹ máa fi ara lé wọn máa rí. Ojú yín nìkan là ní ṣò. Aṣọ méjì lẹ́yìn nìkan gbà. Sẹ́yọ̀ kan ni ẹ̀ka ni. Mo rò pé méjì ni mò ń wò yẹn. Ó ti ń jábọ́, ẹ wá bá mi bá wọn kó o. Ẹ bá bá wọn kó, ti ń jábọ́ o. Náà, kí lorúkọ yín láti bo?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wàá lè sọ̀rọ̀ àtọ̀kà. Ẹ máa wo kámẹ́rà bọ̀.
Orúkọ mi ni Fọ̀dílà.
Fàdí, òkè, ẹ̀yin ni Fàdílà.
Ògúnlànà láti Ṣàngó Ọ̀tà.
Náà, kí náà fún yín? Ó dà pàánà lẹ pè wẹ́ ẹjọ́ Sátidé lẹ pè wọlé.
No, ẹ Sátọ̀dé
tó lọ. Ok. Now,
So, wọ́n fún mi ní milk.
Ẹ sọ̀rọ̀ sókè.
Wọ́n fún mi ní milk, Tíì, àtàṣọ àti sẹ̀mó méjì pẹ̀lú spices.
àti tíì. Náà. Tauba Spices yẹn, bá a dúpẹ́ lọ́wọ́ wọn láti wò ó.
Tauba Spices. Lágbára Ọlọ́run, ìgbéga máa bá yín.
Àmín o.
Iléeṣẹ́ yóò ní parun.
Àmín o.
Wọn ò ní fi ṣe àwátì.
Àmín.
Lọ́lá títóbi Ọlọ́run.
Àmín.
Òkè òkè lẹ máa máa lọ wàrà fáànà.
Wọn ká náà lẹ́yìn.
Kánú àníyà. Wọ́n dẹ̀ fún mi ní rice náà. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo.
Aṣọ yẹn, àwọn tí wọ́n fún yín ní Alájà Mọ̀wó láti London. Wọ́n ní ṣọ́ọ̀bù náà ní Kútọ̀.
Alájà Mọ̀wó.
Àwọn náà ń ta Mímí instant noodles.
Alájà mọ̀ o, lágbára Ọlọ́run, ẹ kéré oko délé.
Àmín o.
Wọn ò ní fi ẹrù yín ránṣẹ́ sí wa.
Àmín.
Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé lọ́hùn a máa yọrí sí rere.
Àmín o.
Ẹ ṣàṣeyọrí o.
Gbogbo àwọn nǹkan tó kù BGI ló fún yín.
BGI náà, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Now, àmín o.
Ìgbéga lẹ́nu iṣẹ́.
Àmín.
Iléeṣẹ́ yín ẹ̀ ní fi pàtàn.
Àmín.
Iṣẹ́ tọ́lọ́run bá ti ṣe parí ló máa máa gbé wá sí.
Àmín o. Àmín.
Mo dúpẹ́ gan ni o.
Now,
Farafana mọ̀kánà.
Aláwọ̀ àmín.
Sàlámà lẹ́kọ̀ọ́.
Wà lè ṣàlàyé délé láyọ̀ o.
Àmì ṣáà.
Wa alẹ́ sàlám.
Orúkọ mi ni Mariam látàrí sọ̀rọ̀.
Ẹ ṣe. Orúkọ yín ni?
Mariam Suleiman.
Orúkọ yín ni kí ni?
Mariam Suleiman látàrí sọ̀rọ̀.
Mariam Sulaiman, ṣé student lẹ́yìn náà?
Bẹ́ẹ̀ni sà, student mi náà.
Ẹ ti rí student yín tó ṣe gbẹ̀bùn tán sí?
Bẹ́ẹ̀ni sà.
School wo lẹ́yìn lọ?
OOU lèmi náà wà sà.
Òrù.
OOU.
Ah, ó tiẹ̀ dá.
Ọlábísí Ọlọ́bànjọ.
Greatest OUite.
Bẹ́ẹ̀ni sà.
Ó tiẹ̀ dá.
Great.
Greatest and the greatest of the greatest Osuite. Nígbà tí wa Greatest Osuite làwa jẹ́.
Great.
Lísì ẹ̀yìn tí jẹ́ OUite. Àbí? Ọlábísí Ọ̀nàbànjọ University lẹ̀dẹ̀ jẹ́ sí. Now, Ọlọ́run á yọ́nú sí wa. Course wo lẹ̀ ń read ní OSU?
CRP, crop production.
Crop production kẹ̀ faculty agriculture lẹ́wà ní Ayétòrò àbí?
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Osuite náà lẹ́ńtẹ́yìn náà ń bá sọ̀rọ̀ yìí o. For the fact For the fact pé tiẹ̀ Josuite, ìbéèrè tó simple máa bí yín.
Okay, sir.
Facebook lẹ tí wò mí àbí YouTube?
Facebook mo ti wò yín sà, bọ̀ fóònù tí mo ń lò.
Ẹ ó ti yé mi, ó ti yé mi. Ṣé ti wá follow wa?
Bẹ́ẹ̀ni.
Ṣé ti follow wa?
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Kí lẹ̀ ń jẹ́ lórí Facebook?
Mariam Suleiman.
Mariam Sulaiman. Ẹ bá wa check ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Now, ìbéèrè àkọ́kọ́ ni. Are you with us?
Yes sir, yes sir.
Wọ́n lọ́dún mélòó lànà sàṣàlám fi jíṣẹ́?
Kí ẹ sọ sà?
Ọdún mélòó lànà bí sallallahu alaihi wasallam fi jíṣẹ́?
Ọdún mélòó? 25 years.
25 years. Ṣé 25 ní ṣá?
23 years.
23, 23, jazakallah. Ẹsẹ̀ gbá báyìí ni. Ìbéèrè kejì, ìbéèrè kejì. Mi ní bí lè béèrè tó le rárá, ìbéèrè tó common ni. Ìbéèrè kejì, ọmọ mélòó lànà bí sàṣọlá ń bí?
Ọmọ 7.
Ó yà.
Ọmọ 7.
Kí ló wá pa yín lẹ́rìí báyìí? Ó ti simple jù àbí?
Rárá sà, rárá sà.
Ẹ mọ̀ pé Swite ni yín, mo fẹ́ ṣe partial ni.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀torí pé Swite lẹni tẹ́ ń bá sọ̀rọ̀ náà. Level wo lẹ wà yìí?
200 level mo wà sà.
200 level. Ẹ ṣetán láyọ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣetán.
Àmín sà, àmín sà.
Ìlú wo lẹ ti lọ síbẹ̀? Ọmọ bo ni yín?
Ọmọ Ọ̀ṣun State ní sà, Lagos mo ń gbé.
Ọ̀ṣun. Lẹ́bẹ̀sì náà, Ọlọ́run á yọ́nú sí wa. Now, ìbéèrè kẹta, ìbéèrè kẹta, ẹ gbọ́dọ̀ má gba ilé yìí o, ó dẹ̀ kọ́ mọ́ o.
Bẹ́ẹ̀ni sà.
Yà kó tó di pànàbí sàṣálà, kó tó di pé ó sọ Mọ̀dínàt ní Mọ̀dínàt Mọ̀nàwà, ó lórúkọ kan tó ń jẹ́ tẹ́lẹ̀, orúkọ wo ni?
Alamin.
Alamin.
Bẹ́ẹ̀ni sà.
Ní Mọ̀dínà ń jẹ́ tẹ́lẹ̀.
Ok, ní Mọ̀dínà jẹ́ tẹ́lẹ̀.
Ìlú Mọ̀dínà, orúkọ wo ni wọ́n ń jẹ́ tẹ́lẹ̀ kánà sàṣálà tó sọ di Mọ̀dínàt Mọ̀nàwàrà?
Yes, please.
Yatrib, jazakallah. Hey. Ah, Osu no dey carry last now, abi? I like you jare. Ẹ wá gba rice, ẹ wá gba rice kan, màá fún yín rice kan. Rice Màá fún yín ní both ọ̀fadà rice and parboiled rice méjèèjì.
Okay, sir. Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Màá fún yín méjèèjì papọ̀ wáyà. Màá fún yín ní tíì kan pẹ̀lú míìkì kan.
Yes, sir.
Màá fún yín tíì kan àti míìkì kan wáyà. Màá fún yín láṣọ ọdún kan sí.
Pé ẹ jẹ́ student, mo fẹ́ kẹ́ ẹ máa fi oyin mu tíì yẹn, mi fẹ́ kẹ́ ẹ fi ṣúgà mu. Màá fún yín lóyin kan sí láti Katra Honey.
Okay, sir.
Okay o, salamu alaikum.
Wa alaikum.
If I no do am for you, who I go do am for? You be housewife now. Ó yá o. Ẹ̀yin ọmọ school, inú mi máa ń dùn tẹ́ bá pè wọlé. Ẹ̀yin ọmọ school, àfáà yìí ti fẹ́ pè pa látàárọ̀. Wálé sálà.
Yusuf ni láti Èjìgbò látọ̀sún.
Yusuf kílẹ̀ ń jẹ́?
Yusuf Hasan látọ̀sún.
Yusuf Hasan láti Ṣakí.
Látọ̀sún.
Láti Ṣakí àbí? Ẹ mọ náà mo sọ, mo ní Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
Èjìgbò.
Bẹ́ẹ̀ni, lẹ́jìgbò.
Ok, Facebook lẹ ti ń wò wá bí YouTube?
Facebook la ti ń wò yín.
Facebook. Irú aṣọ wo ni mo wọ̀?
Ẹ wọ aṣọ bíi kàràkiri báyìí, ẹ wá dé face cap.
Mo dé face cap now. Ṣé ti follow wa lórí Facebook?
Kí lẹ rí sà?
Ṣé ti follow wa lórí Facebook?
Bẹ́ẹ̀ni, a ti follow yín lórí Facebook.
Lọ́jọ́ wo lẹ follow wa?
Inú àwẹ̀ inú àwẹ̀ yìí náà, àwẹ̀ yìí náà ni.
Inú àwẹ̀ yìí náà ni. Kí lorúkọ yín lórí Facebook?
Muhammadu Yusuf.
Muhammadu Yusuf.
Títílọpẹ́.
Títí lọpẹ́. Muhammad, ẹ bá mi tàn fáyẹn sí wọn. Muhammad Yusuf Títí lọpẹ́, ẹ bá wa check ẹ. Muhammad Yusuf Títí lọpẹ́. Now, ìbéèrè àkọ́kọ́ rèé. Are you with us?
Bẹ́ẹ̀ni sà, mo wà pẹ̀lú yín.
Ìbéèrè àkọ́kọ́ sọ pé kí ló lè ṣẹlẹ̀ lórí ìrun tí wọ́n máa fi sọ pé ó ti dáràn kọ́búlà salam, tá a mọ̀ sí kọ̀bùlì? Kí ló lè ṣẹlẹ̀ lórí ìrun tó máa fi sọ pé ó ti dáràn bàdí, tá a mọ̀ sí bádà salam?
Ok sà, kọ̀bùlí òun ni téèyàn bá léwu fún téèyàn bá dín.
Kọ̀bùlí ni kí ni?
Kọ̀bùlí ni téèyàn bá dín kù.
Ok, bádà salam ńkọ́?
Téèyàn bá dín kù. Bàdí tiẹ̀ òun ni téèyàn bá léwu kún.
Zákàlà. Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Táàfà yẹn ń sọ yẹn, ó kàn ń sọ, ń gbé síra wọn ni. Bóòlù èèyàn ti wá lérùn kún, bóòlù ni ó ti dírun kù? Bóòlù èèyàn ti dírun kú, bóòlù èèyàn ti lérùn kún, bóòlù èèyàn ti dírun kù?
Tí èèyàn bá léwu kún, tí èèyàn bá kí irun rákà mẹ́rin, tí èèyàn bá lọ sí rákà márùn-ún, èèyàn ti léwu kún.
Ok.
So ká ní pé èèyàn kírun lọ, èèyàn wá gbàgbé, èèyàn bá pé èèyàn kírun rákà mẹ́rin, èèyàn bá pé èèyàn ti kí rákà mẹ́ta, méjì ló sì ti ọwọ́ kí.
Hello.
Ọwọ́ padà lọ jẹ́ mẹ́rin mẹ́rin, rákà mẹ́ta báwọn, ó ti wá dín kan kú báwọn.
Mi ò gbọ́ yín o. Mi ò gbọ́ yín báwọn. Mi ò gbọ́ yín báwọn.
Ok sà, kí ni èèyàn kírun lọ? Ọbẹ̀ kírun rákà mẹ́rin. Ọba ti kí rákà mẹ́ta, ọba òkú bẹ́ẹ̀ bí rákà méjì ló.
Ohun tó wá kí méjì lé àbí?
Hello sà.
Ó tún wá kí méjì lé.
Ọwọ́ kí méjì.
Ó ti lé kún bẹ̀ yẹn àbí?
Ọwọ́ padà lọ pé márùn-ún, ó ti léwu kún un báwọn.
Báwo ló ti dírun kù?
Tó bá dídìrún kù, òun ní èèyàn fẹ́ kí rákà mẹ́rin. Ọwọ́ òkú òun ti kí rákà mẹ́ta, rákà méjì ló sì. Ọwọ́ kí ọ̀kan sí, ọwọ́ kí mẹ́ta, ọwọ́ jẹ́ mẹ́ta. Ọwọ́ rántí pé òun ti kírun, òun pé òun ti ní bàjẹ́.
Ẹ dáhùn béèrè yẹn dáadáa bó ẹ dáhùn béèrè yẹn dáadáa bó ṣe wù mí.
Ṣé kí tó ṣàlàyé sà?
Ẹ dáhùn béèrè yẹn dáadáa bó ṣe wù mí.
Ṣé kí tó ṣàlàyé?
Ok, ẹ jẹ́ kí n bi yín léèrè báyìí. Ó yẹ kéèyàn jókòó, ó wá dìde. Ó yẹ kó jókòó àtàyà, ó ti kí rákà méjì nu rákà mẹ́rin. Ó wá kàn lórí ṣe mọ̀ pé méjì yẹn, ó yẹ kó jókòó kó ṣàtàyà àbí?
Bẹ́ẹ̀ni, ẹ kó jókòó
Òun kàn dìde tiẹ̀ ni ló bá ń kírun lọ. Ọ̀rọ̀ wo ló dá yẹn?
Ó dín kù ni.
Ó dírun kù ẹ́?
Bẹ́ẹ̀, ó dín kù ni, kọ̀bùlí ni.
Kọ́búlà sálàm.
Bẹ́ẹ̀ni.
Tí ó bá wá ṣe àtàyà fáínà àtàyà, ṣé yóò sálámọ̀ ni àbí kò ní sálámọ̀?
Nǹkan tẹ́ sọ nísìnyí.
Tó bá padà jókòó fáínà tó kíráká méjì tó kù tán, tó ṣe àtàyà tán, ṣé á sálámọ̀ ni àbí kò ní sálámọ̀?
Tó nígbà tó bá jókòó àtàyà sani níbi àtàyà kejì tó yóò àfi sálámà, yóò forí kalẹ̀ lẹ́ẹ̀mejì kó tó yẹ pé yóò sálámà.
Torí wípé sùjúdù sáwí tó ṣe yẹn, kí náà pè é?
Kí lẹ rí sà?
Sùjúdù sáwí tó ṣe yẹn, kí náà pè é nígbà tí ò sálámọ̀ yẹn?
Kọ̀bùlí. Kọ̀bùlí ni.
Ẹ ok, máa fún yín. Ẹ mọ̀ lóòótọ́ lóòótọ́, mo mọ̀ mọ̀ fẹ́ kẹ́ ẹ ṣàlàyé kó yé wa dáadáa ni.
Ok sà.
Now, ìbéèrè àkọ́kọ́ nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìbéèrè yẹn ẹlẹ́ẹ̀kejì.
Ok sà.
Wọ́n ní mélòó ni ọ̀ranyàn àlùwàlá, kẹ́sì dárúkọ wọn. Mélòó lọ̀ranyàn àlùwàlá, kẹ́sì dárúkọ wọn.
Àwọn ìyàlúwàlá. Àníyà.
Àníyàn ò compulsory. Ẹ kò nídìí kẹsàn àníyàn síta, mi ò gbà yẹn wọlé. Inú yín lẹ máa ṣàníyàn sí.
Gásùlùwájì. Gásùlùyàdẹ́.
Ṣé mo pọ̀ ọmọ kéwúlẹ̀ ń bá sọ̀rọ̀? Ẹ máa ṣe àlàyé gbogbo ẹ̀. Gásùlùwàdé, ẹni mélòó ló mọ ètò ìsọ yìí ní gbogbo àwọn tó gbọ́ wálé? Afẹ́ká ara lé gbọ́ kankan jàǹfààní ni.
Ok sà, á fọ ọwọ́. Fífọwọ́ wa.
Níbo láti fọwọ́?
Kọ́kọ́.
Ẹ́ níbo láfọwọ́?
Fọwọ́ méjèèjì.
Ẹni?
Á fọ ọwọ́ wa méjèèjì.
Níbo síbo?
Ojú wa.
Mi ò gba tọwọ́ yẹn wọlé sẹ́ẹ̀. Níbo láfọwọ́ dé?
Bẹ́ẹ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ ni.
Ó kẹsẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ókè, mo ń gbọ́. Ókè, àfojú.
Gásùlùwájì, á fọ ojú wa. Á fọ ojú wa.
Ojú ó de ní.
Bẹ́ẹ̀ni. Sá.
Wà ní ó de ní sẹ́ ojú, mo ti gbọ́ ó de ní.
Bẹ́ẹ̀ni. Gásùlùyàdé, á fọwọ́ wa láti kókó.
Láti bo síbo?
Á fọ ọwọ́ wa méjèèjì láti ìka ọwọ́ dé
Láti
láti ìka ọwọ́ dé kókó ọwọ́.
Dé kókó ọwọ́.
Dé ọrùn ọwọ́, ọrùn ọwọ́.
Ọrùn, òkè, láti ka ọwọ́ dọ́rùn ọwọ́.
Bẹ́ẹ̀ni.
Láti ka ọwọ́ dọ́rùn ọwọ́.
Bẹ́ẹ̀ni sà.
Òkè, ó di méjì.
Bẹ́ẹ̀ni, mọ́sùlùmá, á pa orí. Á pa lọ ẹ̀yìn. Òun ni ọ̀ranyàn, dídá padà ní súnà.
Ó di mẹ́ta.
Bẹ́ẹ̀ni, á wá fọ ẹsẹ̀ dé kókósẹ̀.
Ó di mẹ́rin. Àfà.
Sà.
Ọwọ́ yẹn mi ò gbá wọlé o. Mi ì gbọ́wọ́ yẹn wọlé o.
Ok sà.
Ó dẹ̀ lè ṣe sábàbí kí n má fún yín ní ẹ̀bùn o.
Ah.
Bẹ́ẹ̀ ni, mo rí pé àfà ní fíkíù dẹ̀ ní ìbéèrè tí náà àfi dájọ́ fíkíù náà lájọ́ ń dá yìí.
Sábà ọmọ kéwù ni.
Níbo la máa ṣan ọwọ́ yẹn dé ni mo fẹ́ gbọ́, láti bo síbo.
Igunwọ́, igunwọ́.
Ìgúnwọ́ nígbà tẹ́lẹ̀ sọ pọ́rùn ọwọ́.
Igunwọ́, igunwọ́.
Láti ọmọ ọ̀ka báyìí dé ìgúnwọ́ báyìí láṣọwọ́ yẹn dé.
Bẹ́ẹ̀.
Ìyẹn ni compulsory.
Bẹ́ẹ̀ni.
Now, ìbéèrè kẹta.
Ok sà.
Oṣù wo ni wọ́n bí Muhammad sallallahu alaihi wasallam?
Rọ̀bẹ́ Awal.
Ọjọ́ kelòó?
Sani Asa. Ọjọ́ 12.
Àjọ 12. Jazakallah. Àfàlẹ́ tó sọ̀rọ̀ yìí ni mo ṣe mọ̀ọ́mọ̀ máa bi yín léèrè béèrè yẹn. Inshallah, máa fún yín ní ráìsì yẹn, máa fún yín lẹ́yọ kan.
Okay, sir.
Máa fún yín rechargeable lamp kan, rechargeable fan kan.
Okay, sir.
Máa fún yín blender kan.
Okay, sir.
Máa fún yín ní aṣọ ọdún 2.
Okay, sir.
Salamu alaikum.
Wàhálà salam.
Now, a ní àlejò nínú ilé, kódà àlejò ńlá gan lágbà ajia.
Hi.
Alex asọ̀kalẹ̀ àǹfààní o.
Sorry, I don't understand Yoruba.
You don't understand Yoruba? Ah, then how did you answer the question?
No, it's not me.
It's not you. Okay, someone sent you here.
Yes.
Who?
Tawakal Rufai.
Tawakal Rufai.
Yes. She said she called you earlier.
Okay. You are which tribe?
She's in Lagos. I'm not in Nigeria.
You are not in Nigeria. You are from where?
From Chad.
From Chad. Mashallah. You are from Chad. How is Tawakal to you?
She's my sister-in-law.
Your sister-in-law, Chad. So you marry Yoruba?
Yes.
You're supposed to have heard our language now. Little, little.
Small, small.
Small, small. Díẹ̀, díẹ̀.
Yes.
Ó ti gbọ́ díẹ̀, díẹ̀. Now, Ọlọ́run á yọ́nú sí wa. Oya, what did they give you?
I don't know. She said she called you. I don't know.
All these things now, what did they give you?
Okay.
Yeah.
Noodles, milk, and Ovaltine, water.
How are you going to carry all this?
My husband is outside.
Outside?
Yes.
Acha, okay. So you come with motor, huh?
Yes.
And I wish to see that your husband though. I wish I see him. And I greet him that thank you for marrying that woman from Chad. And he should teach you our language. You must speak that language, eh?
Okay.
How do you see Nigerians? How do you see us? Are we accommodating?
It's okay.
We are okay, right? And you love it.
Yeah.
How do you see Yorubas? How do you see us?
We are okay.
We are okay.
Yes. In every tribe, there are good people, there are bad people.
You love us?
So.
Is this your first child?
No.
Inshallah, mashallah, jazakallah. You have given us about 2, 3 children. That's good. Good of you. Yeah. Apart from the ones you have collected for your friend, I'm going to give you another price on my own.
All right.
For you personally, and for the baby that you are carrying.
All right.
Yeah? I'll give you rice.
Thank you.
I'll give you one rice. I'll give you one cloth. Ẹ máa bá mú fún bí mo ṣe ń sọ yẹn. Ẹ bá fún ní rice àti aṣọ. Ẹ bá mi fún ní oyin náà sí.
Thank you, sir.
Ẹ bá fún ní rice àtàṣọ. Ẹ bá fún ní oyin. Ẹ bá fún ní spag náà sí. You should leave your account with them. I will give you 5,000 naira. Why, yeah. Assalamu alaikum. Ẹ jẹ́ bá kó àwọn ẹrù ẹ̀. Pẹ̀lú condition tó wà yìí tó dẹ̀ tó wá wá. Ẹ jẹ́ bá kó. Safe journey. Where do you come from?
Ashero.
Ashero, yeah, okay.
Thank you, sir.
Now, salam alaikum. Say me well to your husband, eh? Now. Assalamu alaikum.
Wàlékún sàlámù sir.
Ẹ gba àkáǹtì woman ẹsẹ̀. Mo fẹ́ fún 5,000 sí. Now, láti bo kí lorúkọ yín?
Orúkọ mi ni Suleiman Asia láti Ayétòrò sà.
Suleiman Asia.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti pè wọlé rí dáadáa. Ẹ dẹ̀ sì béèrè kan ṣo tí mo bí yín jọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Màá tún tún yín bí. The same ìbéèrè yẹn màá tún bí yín. Kí lorúkọ ìyàwó Fìrìhàn lànàtúlálẹ̀?
Asia.
Àsìá tí wàá gbà lẹ́nìí. Kí ló The last time you called, immediately I heard that your name, mo ní, "Ah, ìyàwó Fìrìhàn." Mo tún wá padà bí yín léèrè pé kí lorúkọ ìyàwó Fìrìhàn, ẹ̀ tún wá mọ̀. Ẹ mọ̀, ẹ mẹ́ni tó ń jórúkọ tẹ́ ń jẹ́, ẹ̀mẹ́ tẹ́ ń bá jórúkọ ẹ. Asia ni ìyàwó Fìrìhàn. Asia ló lọ sódò lórí Musa alayhi salam. Asia máa wà àlùjọ náà, Fìrìhàn máa wọ náà lọ́hùn. Ẹ now, kí lorúkọ yín láti bò náà? Asia kíni?
Suleiman.
Asia Suleiman.
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀yin nìkan jẹ́ Asia, ẹ̀yin nìkan tún wá jẹ́ ọmọ, ẹ tún wá jẹ́ ọmọ ànábì Sulaimon. Kí ló dé ẹ̀yin nìkan ni? Tẹ́ bá máa fẹ́ǹsì, ó dùn mí pé obìnrin ni yín, kálọ́kùnrin ní nìbáníkẹ́ fẹ́ Bilikis, kọ́rọ̀ yẹn kúkú pé. Ṣé ọmọ school ẹ̀yin náà?
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀yin ọmọ white yìí, ẹ mà tí ó ga ọ. Ṣé ẹ̀ ń wò mí live báyìí?
À ń wò live.
Live. Ṣé ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí?
Àti ẹ̀ǹdẹ̀.
Ẹ ti end ẹ̀.
Ká lè gbọ́ Ariwo yẹn ká lè reduce.
Call. Kẹ́ ẹ lè gbọ́ call, àbí?
Bẹ́ẹ̀ sà.
Ṣé ẹ ti wá follow mi?
Bẹ́ẹ̀ sà.
Kí ni account yín lórí Facebook?
Suleiman Asia. Asia Suleiman.
Òun náà lẹ fi follow mi, àbí?
Bẹ́ẹ̀ sà.
Now, greatest society.
Great.
Ẹ ṣe jàre. Course wo lẹ ń ṣe?
Animal production.
Ah, ó tiẹ̀ da ẹnu ká máa jẹran lọ ni.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ti bẹ̀rẹ̀ sí ní rí àchíkì yín?
Sà?
Ṣé ti ń rí àchíkì yín?
Ẹnu àìsí màá ṣe o.
Ok, gbà lẹ máa bẹ̀rẹ̀ wọ́n. Ẹ má jẹ́ waste credit yín. Ìbéèrè yín nìyí.
Okay, sir.
Wọ́n ní kẹ́ dárúkọ ogun méjì táwọn kèfèrí gbé ti Muslim láyé ànábì sàṣàlà.
Badr.
Ogun bá ogun ó tiẹ̀ da. Ogun àkọ́kọ́ tọ́kọ́jà nìyẹn yẹ́ sóde ní.
Wood.
Ogun Uhud, ó di méjì, ẹ ti gbà á. Ìbéèrè yín kejì ní. Kí lorúkọ ọkùnrin yẹn tó tẹ̀lé ànábì sàṣàlà lọ sí Mọ̀dínà láti Mọ́kà?
Abubakar.
Abubakar Siddiq radiyallahu anhu. Ìbéèrè yín kẹta, ìbéèrè yẹn sọ pé kí lorúkọ ọkùnrin tó ń lé wọn tí wọ́n ní kó lọ pa wọ́n wá? Òun náà wá fẹṣin lé wọn lọ, fẹṣin lé wọn lọ. Ìgbà tó yá tọwọ́ tó oníwọ̀ ìwẹ́ máa lọ tí ń jà ló bá padà. Lórúkọ ẹ̀?
Ẹ tí wọ́n fi lẹ̀ tún bẹ̀rẹ̀.
Ọkùnrin kan wà nínú àwọn kèfèrí ìgbà yẹn, ọdún padà gba Islam o. So ó wá ó ní kó lọ pa ànábì sàṣálá ń wá pé kó má jẹ́ kó dé Mọ̀dínà òun àti Abubakar. So wá lé wọn lọ ńgbà tí wọ́n lọ Mọ̀dínà ẹ̀ bọ́ padà padà lọ́nà. Kí lorúkọ ẹ̀?
Umar.
Ẹ́, Umar? Rárá, mi ò gbà. Umar ẹ́?
Dash.
Das mi gbọ́.
Abuja.
Abujal.
Bẹ́ẹ̀.
Abujal ló padà gba rọ̀dí àlànà lánàtúlà ló gbà tó fi kú. Ọmọ ẹ̀kan ṣo Ikrama nìkan ló gba Islam. Abujal kọ́.
Abuja ni Abuja.
Abudas, rárá, kì í ṣe Abudas.
Abuja Dash.
Abujash.
Dash Dash.
Abujash, mo gbọ́ ń tẹ́ sọ, òun kọ́.
Dash.
Òun kọ́.
Bọ́ sà.
Máa.
Umar ni mo mọ̀ pé ó jẹ́ tí ó.
Umar ò lé ànábì. Umar dídì ló fẹ́ lọ bá ànábì lé ifá, kò tí ẹ̀ tí dọ̀dọ̀ ànábì tó fi gba Islam. Umar ń lọ lọ́nà ló pàdé Abubakar. Làbákìrì sọ fún pé ọmọ ìyá ẹ̀ ti gba Islam. Ó dẹ̀ wá yẹn lọ, ó bá wọn bí tó ti ń ṣe tàlím. Ibẹ̀ ló ti ka súrátù Tọ́ha. Inú Tọ́ha tó kà lọ́lọ́ ti fún dàyà tó ti gba Islam. Ẹni fẹ́ lọ pa ànábì sàṣìlá, ó kàn yọjú sànà bí ó dẹ̀ gba Islam ni. So Umaru pa Umaru kọ́. In fact, Mọ́kà ní case Umaru. Eléyìí láàrin Mọ́kà sí Mọ̀dínà ni.
Wọ́n ní kó lọ pànábì, wọ́n dẹ̀ lọ lóòótọ́. Abu Sufyan ló rán pàápàá.
Abu Sufyan.
Ẹ̀ òun ló rán. Àtòun àtàbú Sufyan padà gba Islam gbẹ̀yìn. Ẹ sọ pé ẹ̀mọ́, ẹ má worry.
Abu Sufyan ni Abu Sufyan.
Alábù Sufyan kọ́ mo lábù Sufyan lọ sábù Sufyan tún rán rẹ̀ iṣẹ́ ni. Ẹ má worry. Ẹ torí pé ẹ jẹ́ student, ṣùgbọ́n ẹ gbà béèrè wa tán. Ẹ jẹ́ fún yín ní milk àti Ovaltine àti tea, milk àti tea. Màá fún yín ní rice, ẹ ẹ kí ló ń pè wọ́n, rice mọ̀sọ́ọ̀l. Màá fún yín ní kan 1 kg, màá fún yín ní kan, màá dẹ̀ fún yín ní semo kan sí i.
Jazakumullahu khairan. Ẹ ṣé gan ni sà.
Ọlọ́run ló ṣe o. Sàlámù àlékún.
Wa alaikum salaam.
Àsìkò náà ti ń dọ́gbọ́n lọ díẹ̀díẹ̀. Ṣé kìí ṣe pé Bluetooth ti kú? Last caller rèé o.
Salamu alaikum.
Wa aleykum salam tarakat.
Náà, màá kó ètò sà.
Ẹ́.
Màá kó ètò.
Àwa nìyẹn o. Kí lorúkọ?
Mo fẹ́ dá sétò ni.
Ẹ̀mí náà mọ̀. Kí lorúkọ yín láti bo?
Abdulkabir ló ń sọ̀rọ̀ látàbẹ́kúta.
Abdulkabir kí ni?
Adébíyì.
Abdulkabir Adébíyì.
Bẹ́ẹ̀.
Látàbẹ́kúta.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ ti follow wa? Ṣé Facebook lẹ ti ń wò wá bí YouTube?
Ẹ YouTube mo ti ń wò ìtẹ̀lẹ̀.
Lẹ ti ń wò wá tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀, ẹ fún yẹn náà mo fi ń.
Ó ti yé mi.
Mo fi ń pè.
Ó ti yé mi sẹ́, ó ti yé mi. Ẹ ti wá, ṣé ẹ ti subscribe fún wa lórí YouTube?
Bẹ́ẹ̀.
Kí lorúkọ tẹ́ ń jẹ́ lórí YouTube?
Kabir Àtàndá Adébíyì.
Abdulkabir Àtàndá Adébíyì. Fóònù tẹ́ fi ń wò wá.
Bẹ́ẹ̀ o.
Ẹ́?
Kabir Àtàndá Adébíyì.
Òun náà mo sọ, mo ní Kabir Àtàndá Adébíyì.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Fóònù yẹn náà ní kẹ́ máa mú bọ̀jọ́ tẹ́ bá máa wá gbẹ̀bùn.
Kò sí wàhálà sà.
Ẹ̀hẹ́n. So ẹ bá mi wo Kabir Àtàndá Adébíyì o. Kabir Àtàndá Adébíyì, láti ibo lẹ́lẹ́ tí ń pè wá?
Àti Abẹ́òkúta.
Kabir Àtàndá Adébíyì láti Abẹ́òkúta. Ẹ̀kọ́ wọn lẹ̀kẹ́dẹ̀ wo àkáǹtì wọn. Wọ́n ní YouTube làwọn tí ń wò wá, pọ́n dẹ̀ ti subscribe now. Ìbéèrè àkọ́kọ́ rèé.
Naam.
Ìbéèrè àkọ́kọ́ rèé sẹ́.
Ok, mo wà pẹ̀lú.
Nígbà táwọn bí kúrò láyé, sallallahu alaihi wasallam, ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún mélòó ni?
63 years.
Ẹ́?
63 years.
63.
Bẹ́ẹ̀ni.
Ẹgbàá.
Allahu Akbar.
Ìbéèrè kejì sọ pé ẹ dárúkọ àwọn ulafa rọ̀ṣídì mẹ́rẹ̀ẹ̀rin, àwọn tí wọ́n jẹ tí wọ́n jọ lórí lẹ́yìn tánà sàṣìlá ń lọ. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ní kẹ́ dárúkọ wọn.
Abubakar.
Ẹ̀hẹ́n, ọjọ́ àlànà.
Radiyallahu ta'ala anhu. Ali.
Ó di méjì.
Sayyidina Ali.
Ẹ ó di méjì. Kálámọ̀ràn wà já o.
Umar.
Umar, ó di mẹ́ta.
Àti Usman.
Uthman bin Affan, ó di mẹ́rin. Bó tiẹ̀ tí n kò jẹ́ pé ẹ̀ tó tẹ̀léra wọn pẹ̀tẹ́ gba mẹ́rẹ̀ẹ̀rin, ẹ gba mẹ́rẹ̀ẹ̀rin. Abubakar ló kọ́kọ́ jẹ khalifa, lẹ́yìn ẹ̀ ní Umar jẹ, lẹ́yìn ẹ̀ ní Uthman jẹ, finally ó ṣẹ̀ wá kan Ali.
Allahu Akbar.
Now, ìbéèrè kẹta.
Naam.
Wọ́n ní ọmọ ọdún mélòó ni Khadija wà tó fi kúrò láyé?
Khadija. 65.
Ẹ́?
65 years.
Ẹ ti rí ibi tẹ́ ẹ kọ́ sí, ẹ ti gbà o.
Allahu Akbar.
Ẹ gbà béèrè mẹ́tẹ̀ẹ̀ta. Inshallah, a fún yín ní sẹ̀mó kan.
Allahu Akbar.
A fún yín ní aṣọ kan.
Allahu Akbar.
Màá fún yín ní tíì pẹ̀lú míìkì kan.
Allah Akbar.
Màá fún yín ní epo kan.
Allah Akbar.
Kí ni kí n tún fún yín?
Náà ìkọ́tẹ́ lọ́ bá ti yọ̀ǹda.
Màá fún yín spaghetti méjì sí.
Allah Akbar.
Salamu alaikum. So ẹ má pè wọlé mọ́ o. Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa ògbó yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Díẹ̀ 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 díẹ̀, Ramadan tọdún yìí òun kó gbá sílé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa pè wọlé sórí ètò ìgbò yín la dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tá ń gbìyànjú láti pè wọlé ṣùgbọ́n tọ́lọ́run kádàrá pé kó má rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe rò, ọ̀la tún sì wà ń bẹ́ẹ̀ má lùzò. Ta ní mọ̀ bóyá tẹ̀yin bá wọlé, bóyá gbogbo ẹ̀bùn wa tó kù ilẹ̀ máa kó. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ fẹ́ fún wa ní ẹ̀bùn, gbogbo yín náà ni àtúnfàsìkò yìí pè. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sétò yìí, owó wa la fi ra most of àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí tá à ń fún àwọn èèyàn yìí. Ẹ̀bùn díẹ̀díẹ̀ la rí táwọn èèyàn fún wa. Àwọn kọ̀ọ̀kan nílé, àwọn náà fi owó ránṣẹ́ sí wa. Ìyá wa kan láti Amẹ́ríkà, àwọn ni wọ́n fún wa lówó tó ga jù, wọ́n fún wa 100,000. Ẹnìkan fún wa 50,000. Látìgbà náà, ẹni méjì fún wa 50,000. Látìgbà náà a tún gbọ́ nǹkan kan mọ́. Àwọn tó fún wa lẹ́bùn, Katra Honey, àwọn fún wa lẹ́bùn, wọ́n fún wa ní odindi carton oyin bíi 6. Òun náà là ń pín fáwọn èèyàn tẹ̀ ń rí. Màmá wa Alájà Mọ̀wó láti London, àwọn fún wa ní aṣọ rẹpẹtẹ. Kódà wọ́n tún fún wa ní kí náà pé mímí instant noodles, wọ́n tún fún wa sí i. Bákan náà ni pé ìyá wa láti ìlú Ìwó, àwọn fún wa ní Tauba Spices. Sister wa láti Èkó, àwọn fún àwọn tí wọ́n ní Masol Food Hub, àwọn fún wa ní rice. Sister Mariam Aláwìyé, wọ́n fún wa ní rice, ọ̀fadà rice. Rice tí wọ́n kúrò ní rice tẹ́ máa jẹ tẹ́ máa di yín mọ́kúta. Bẹ́ẹ̀ bá nídìí ọ̀fadà rice lápòlápò, irú size àpò tẹ́ bá fẹ́, ẹ ṣá pé Masol Food, nọ́mbà wọn ti wà lára ẹ̀ lórí rice wọn. Bákan náà ní pé ẹni tó bá nídìí ìgbín, àwọn á tún máa ta ìgbín, ìgbín tútù àbí tí wọ́n ti yan, wọ́n ń gbé ránṣẹ́ sókè òkun. Fóònù nọ́mbà wọn lẹ̀ ń wò lójú wòrán ẹ̀, 07030124416 7. Nọ́mbà wọn nìyẹn, pé fóònù nọ́mbà wọn ẹ bá nídìí ìgbín tàbí ẹ nídìí rice. Ẹ bákan náà ní Katra Honey, àwọn àti wa láti Èkó, àwọn náà fún wa ní oyin. Tẹ́ bá nídìí àwọn oyin lóríṣiríṣi tán ti fi àgbo sí, àwọn oyin tó jẹ́ pé ó lè wo nǹkan kan sàn lágọ̀ọ́ ara, oríṣiríṣi àrùn tó bá ń báyàn jà, oyin tí wọ́n bẹ́ẹ̀ bá lò. Àkọ́kọ́ náà, ordinary oyin wọn original ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí wọ́n ti infuse àwọn oríṣiríṣi nǹkan sí tó jẹ́ téèyàn bá lò, ara ẹ̀ àfi yá, ìyẹn náà wà lọ́dọ̀ wọn. Ẹ pé Katra Honey, àwọn náà ẹ bá wọn nájà. Tauba Spices, pé èèyàn fẹ́ ṣe nǹkan kan tó jẹ mọ́ oúnjẹ jíjẹ sẹ́nu, tí ẹ dẹ̀ fẹ́ lo àwọn spices tó máa ń lò bí orí ó ti yé wa tó máa ṣẹ̀jẹ̀ dómi, bẹ́ẹ̀ bá ti béèrè fún Tauba Spices, phone number wọn nìyẹn. Presently ò lè mí jẹ́ ńlé, mo fi ń bo ẹran, mo fi ń ṣe stew rice, mo fi ń ṣe ọbẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n bá mi lò, ó lè mí lò lọ́wọ́lọ́wọ́ ńlé. Ẹ gbìyànjú kẹ́ bá wọn nájà, kẹ́ rí i pé ìdùnnú lẹ́bàá ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wètò igbó yìí la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Mo sì fàsìkò yìí kí gbogbo mùsùlùmí ayé pé Ramadan Kareem. Àwẹ̀ ọdún yìí, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ àgbàmọ̀ fún wa láyé o. Á gbà tán láyé láyè àti láyé dùnú. Á wàá gbọ́ àìmọye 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 àwẹ̀ láyé láyọ̀ o. Salamu alaykum.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́. Àkókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Ọkọ̀ orí rẹ̀ lórí ẹ̀rọ Àwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.